Bàbá olówó tí mò ń sọ̀rọ̀ nípa yìí, bàbá olówó tó lówó gan-an ni. Gold tá fẹ́ lọ gbé nílé ẹ̀, bedroom ẹ̀ ló wà. Ṣé wá rí bedroom ẹ̀ yẹn, àtẹ́lẹwọ́ ẹ̀ nìkan ló lè ṣí bedroom yẹn. Ṣé ó ti yé yín? Àmọ́ a níṣẹ́ tó pọ̀ láti ṣe. Mo wá gbọ́n kó fẹ́ ṣe birthday. Ṣé wá rí birthday tí mò ń sọ yìí? Strangers are allowed. Ṣé ó yé wa bẹ́ẹ̀? A máa wọ ọbẹ̀ ní ìgbà tí wọ́n bá ń ṣe birthday yẹn gangan. Ṣé ń gbọ́? Ṣé rí sexy, ìwọ gangan níṣẹ́ púpọ̀ jù lọ́wọ́ ẹ̀. Tí o bá ti wà ń bẹ̀ yẹn gangan, ìwọ gangan ni kó máa tẹ̀lé máa yẹn káàkiri bí ẹni pé o fẹ́ kì í. Gbé súnmọ́, ìwọ ṣáà jẹ́ kí ọwọ́ ẹ̀ kó tẹ̀ ní waist. Àtẹ́lẹwọ́ ẹ̀ gangan la need. Ó máa hàn lórí fóònù tó wà lọ́wọ́ ti tèmi. Tó bá ti hàn lórí fóònù ọwọ́ mi, a máa scan ẹ̀. Tí n bá ti scan ẹ̀ instantly níbẹ̀ yẹn, èmi máa wọlé lọ sí bedroom yẹn.
Ọmọlúàbí.
Congratulations.
Thank you very much.
Ẹ pẹ̀lẹ́ kùnà owó yẹn.
Mi ò rójú ìrí náà ni.
Èrò tó mọ̀ yín pọ̀, eégún mọ́ ni èèyàn mọ́ ni, èmi mọ̀ yín dáadáa. Ẹ tẹ́ bá rántí ní last year ìgbà tẹ́ ṣe birthday yín ní Germany, Berlin to be precise.
Yeah.
Mo wà ń bẹ̀.
Thank you very much. Ó wá ti ọdún tó kọjá, ó tún wá tọdún yìí. Mo really appreciate ẹ.
Ṣé kì í ṣe ara nǹkan tí a sọ pé wọ́n ṣe bá ṣeré tó sọ rèé? Ṣára wọn nìyí.
Eléyìí yàtọ̀ sí Singapore. Ọmọlúàbí nìyẹn, ó mọ̀.
Èèyàn ńlá ni yín tí yàn gbọ́dọ̀ sá fún.
Èèyàn ńlá. Thank you very much.
Tí ẹ bá mind, ṣé mo lè hug yín fún birthday yín?
Your pleasure, you are welcome. Pleasure. Ọmọlúàbí. Kí lorúkọ tiẹ̀ náà?
Sexy lorúkọ mi.
Sexy. Sexy ni. Ó dẹ̀ ṣe wà ní birthday mi náà.
Bẹ́ẹ̀ni.
Ah, that's good, that's good. Ah, thank you.
Any nice time.
Yeah, you're welcome. Ah, ó ní láti mú bẹ̀. Ọjọ́ ayọ̀ mi lè ní. Thank you very much. Sexy.
O ò lè believe mo ti gbàgbé kóòtù tí màá fi sí wardrobe.
Ó gbàgbé kóòtù. Kí ló ń fọyín ọ̀nà? Ó mà stupid o.
Sùúrù náà, kò sẹ́ni tó lè ṣe ìjọba yìí.
Ẹ má wọ̀ ó yá láti ẹlẹ́ni sí kókó. 68 24 and 30 30 jàre. Kò dé jẹ́ kó yé ẹ pé nínú 10 minutes lẹ ní láti lò ń bẹ̀ yẹn. Ẹ ti lọ sẹ́wọ̀n, ó kù mẹ́ta. Àlámọ̀dé gbọ́dọ̀ ló bá ẹ ń bẹ̀. Tó bá dẹ̀ wẹ̀ kó sùn síbẹ̀. Bọ̀n tẹ́mi nídìí ni pé kó gbé góòdù ẹ̀ wálé wá bá mi. Tí mo ní kí ló ṣe nà? Òun góòdù wọn wájú ẹ ọ̀dẹ̀ gbé ṣó fẹ́ sùn síbẹ̀ ni? Gbé kínní wálé. Ẹ̀ṣọ́ tán. Àlámù ló ti kúrò mọ́ ẹ lọ́wọ́ ẹ̀ ń sìn. Kí ló fẹ́ ṣe? Bọ̀t kan tẹ́mi mọ̀ ní pé o gbúdọ̀ gbé kínní wálé. Tó o bá gbé kínní wálé, màá waste ẹ̀mí ẹ̀. Màá waste ẹ̀mí ẹ̀, màá dẹ̀rù gbogbo àwọn ẹbí ẹ̀. Gbé wálé o.
Alarm ti blow.
Alarm blow.
Ẹ́
Ó mọ̀ ṣe farabalẹ̀ kò sí ọ̀mọ́. Ní sùúrù. Blow farabalẹ̀. Ẹ mo mọ̀ fàlàm blow. Shoot aside, kill anybody tó bá rí pé yes, ó fẹ́ máa fún ẹ problem. Kill! Ló máa join ní ìsìn. Kill everybody. Ṣé o gbọ́? Tó bá ti gbé problem tó fún wa níbi táwa ní sports táwa yìí. Kill anybody. Kill anybody. Shoot aside. Ìlú gan bọ̀ ọ̀sìn.
Okay. Okay.
Move!
This car! Now! Car! Move! Go back! Get this car! Get! Move! Come on! Open the car!
Go!
Ga o. Mi ìgbà tí sẹ́tẹ̀ ṣe fún mi rárá lọ́tẹ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe irúṣẹ́ bẹ́ẹ̀ fún mi yìí. And you, Timoni, táwọn tó kù bá tiẹ̀ jẹ́ obìnrin tọpọlọ wọn kéré, ìwọ tó tún jẹ́ ọkùnrin ńkọ́, olùgbàgbé kóòdù. Iṣẹ́ tẹ́ pé mi àti alátijọ́ parí ẹ̀ tẹ́lẹ̀, ó wá débẹ̀ náà ló gbàgbé kóòdù.
But all the same náà, kò ṣẹ́ni tó lè gbàgbé nǹkan náà. Mo gbàgbé code yẹn, mo dẹ̀ pélé. Olú dẹ̀ fún mi ní code padà, kò yẹ kó le tó yìí náà. Gold ta fẹ́ lọ gbé aṣáà rí gbé wálé, táìpà rí gbé wálé nísìnyí ẹ̀hẹ́n.
Ọmọ tí mo ní jọ gbẹ́nu dákẹ́jàre, ọ̀rọ̀ ló tún fẹ́ máa sọ lẹ́nu. Wọn náà gbọ́ nǹkan tó lù sọ̀rọ̀ àpéyọ̀ àti ń bá òun ṣiṣẹ́ àdìsàpọ́ìntì òun rí àfẹ́ ni. Wọ́n ní wọ́n ṣe máa gbàgbé kóòdù ọtí fún ẹ. Tí gbogbo wa ò bá lọ smart up nǹkan, wọ́n máa lọ mú wa. Àgbàgbé ìgbà ló máa tún mọ level everybody. Ṣoré mi ilé ńlẹ̀ máa ti bá mi.
Àwítá ìwé, a ní òun ó ti gbé nǹkan tóun fẹ́ gbé wá. Ó jẹ̀bi ó bá má gbé kó gbàgbé ẹ̀ síbẹ̀ náà. Ó rẹ gbà ní tèmi. Ajé ni òun sọ.
Ẹ wá fi wèrè lẹ̀ o. Gbígbé.
Ajé ògùngùn ló sọ.
O mean any harm. Wọ́n á ṣáṣì sọ ìdí tó fi ń tẹ̀lé mi fún mi.
Ṣé o ní àìdí àbóyé mi àti ẹ ti ríra rí one way or the other?
Ṣé kí n má tọ̀ ẹ́? Ẹ lè ojú ẹ̀ lára.
A ti pàdé rí, àmọ́ kò sọ́kàn ẹ̀ mọ́. Ṣé wàá rí àtìgbà tí èmi àti ẹ ti pàdé yìí? Àtijọ́ yìí mo ti promise ara mi pé this is the kind of guy I want in my life, and I'm going to get him. And now you are here.
Yes, like, yẹ kí n lọ gba ìwájú.
Ó sáré nìyẹn o.
Ó sáì, a gbọ́dọ̀ máa tán ara wa wọ̀. Ìwọ kọ́ mọ̀ pé wà good looking. Tí mo rí ètò tẹ̀lé mi. Àyà mi já ẹ̀rù bá mi. Ṣé mi kí mo ti ṣẹ̀ báyìí? Ṣé mo gbọ́ lẹ́nu sí ẹgbẹ́ yìí ni?
Anyway, kí ni nǹkan tó máa jẹ tó máa mú ilé ilé ẹ̀? Everything mo nílé, oní wine, oní oúnjẹ, anything tó bá fẹ́ máa fún ẹ.
Báwo kò sí nǹkan tó bá fi ṣe mí láì tí mo welcome.
Are you serious? Okay. We'll go. Kí ló tó mọ̀?
Sexy, báwo ni operation tá a lọ next year náà?
Mo wà lẹ́nu ẹ̀, ó kọ̀ kó díẹ̀ kó click. Mo fẹ́ bá Tímọ̀nì sọ̀rọ̀ kí n lè mọ bí a tún máa ṣe bẹ̀rẹ̀.
Ẹ náà wọ̀ ọ̀rẹ́.
Ah, dúró, kí ló ń bọ̀?
Ọ̀rẹ́ sáré Gẹ̀ẹ́sì ọkàn ní supermarket. Kí la need?
No, mi ò need anything, wà okay.
Oh. Okay, kẹ́ take care ara yín. Okay.
In house.
Tí money.
In house.
Tí money. Ẹrù tó jowó ẹ̀ lọ. Tí money.
Jókòó.
Tí money. Tí money.
Tí money. Ga.
Oh, okay, ó ń yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ lálejò.
Kí ló happen?
Fiancé mi nìyẹn.
Ẹ́.
Kí ló rí?
Tí money.
Kí ni? Kí ni ìtumọ̀ ẹ̀?
Tí money. Fíà.
Ìyàwó àfẹ́sọ́nà.
Ẹ́, ah, love at first sight. Báwo ni? Ó ga jù.
Tí money, ó yà wá lẹ́nu ni. Ìgbà àròbìnrin pẹ̀lú ẹ̀rí, ó wò gbóbìnrin wa lérè. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Já wa sí.
Ẹ róbìnrin ẹ̀rẹ̀ tí rí lè nìyẹn. Ẹ ṣé kò ta lẹ́nu tó ni?
Ó ta, ó ta.
Àti ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ báwa ṣe wà ó ló jẹ́ lé, àmọ́ àbá ti ṣe yín lálejò.
Kí ni Flo ń sọ yìí gan? Èwo ni pé ká lọ ṣe àlejò bíi ti báwo? Kóun gan bọ́ sọ́jà kó ra nǹkan kó so oúnjẹ fáwọn akáwà jẹ, ṣùgbọ́n kò mọ̀ pé kò sí nǹkan kan nílé.
Susan, o ṣáà ti gbọ́ kọ́tọ̀ sọ, wọn ní o máa lọ sọ́jà, wàá lọ róúnjẹ tó lè sè fáwọn ìyá ọkọ ẹ̀. Àríwá.
Ẹ má worry, ṣé rí gbogbo nǹkan tẹ́ fẹ́ kí n bá yín ṣe pátápátá ni màá lọ sọ́jà tí mo dé máa sè fún yín. And inú mi dẹ̀ dùn gan wípé mo tiẹ̀ nírú àwọn ìyá ọkọ tó dáa báyìí tó dẹ̀ rẹwà lóbìnrin báyìí.
Tí money ẹ̀rọ ẹ̀ lọ.
Tí money, tí money.
Kí ni èwo wáìnì? Ṣé wáìnì ni? Wáìnì ni kí ló ṣẹlẹ̀?
Àìrí eléyìí o.
Kí ni? Ẹ̀rù eléyìí ẹ a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni, bó dẹ̀ ti rí náà nìyẹn. Kí ni?
Tí money.
Ìyọ ní. Swobi já wọlé. Àbòsí ni já lọ. Kò sí kankan.
Tí money, tí money. Flo, ọmọ yìí náà wà ń bẹ̀ o.
Àwọn ṣe gẹ́ o.
Ó dì sẹ́yìn, ó tún dì síwájú.
Àbó òrí bó ṣe rí ni àwọn yẹn prem gan.
Tí money rélé yìí mú, orí mú lábàáyì, tí money.
Pure gold, raw gold ni wọ́n fi di. Mo dẹ̀ fẹ́ ká attack wọn, ká gbé casket yẹn kó tó di pé wọ́n gbé dé mọ́ṣúárì, wọ́n máa lọ gbé òkú tó fẹ́ fi gbé.
Bó ṣe ń sọ pé casket yìí pé
Wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ wípé very expensive casket ni. Nítorí ẹ̀, very local route ni wọ́n máa gbà dé mọ́ṣúárì.
With full force.
Wọ́n fọwọ́ ni.
Yes.
Ẹ wọ́n bá wa bẹ̀.
Ó ti dùn.
Ọmọ ológun gan la wa.
Ó dogun nìyẹn.
Ó ti dogun la wa.
Ó ti dogun.
Ó mad ni.
Hey. Hello.
Crazy. Bọ́ síbí, bọ́ síbí.
Oh! Sí, gbẹ́jáde, gbẹ́jáde.
Ọjọ́! Ọjọ́! Hey! Alpha.
Ọkọ̀.
Wow, good. Oya, wọ́n ní mọ́tò ẹ̀. Sọ́kùn ẹni tó gbọ́. Wọ́n mess up, máa fọ́ orí ẹ̀dá nìyí. Oya. Ṣé mo ní control?
Turn! Oya turn! Slow! Move!
Move. Don't move yet. Take it slow. Oya, ẹ turn. Ẹ turn ẹ let's go. Go.
Palace tí a ti fẹ́ lọ ṣe oṣù mo ń ṣe tourism títí níbẹ̀, ó fìrí gan. Àwọn máa ń wọlé, wọ́n máa ń jáde wọn. Kò sí security bẹ́ẹ̀ torí pé ọkàn wọn balẹ̀ pé ó lè wọlé. Ìyẹn ló Fèmí lọ́kàn balẹ̀ pé iṣẹ́ tourism ni wọ́n ṣe, ká wá sí wọlé, ká gbé nǹkan tá a fẹ́ gbé, ká lè kúrò níbẹ̀.
Sexy àti gbé adé jáde yẹn kọ́ ni problem. Yẹn kọ́ ni problem. A máa wọlé, a máa gbádé yẹn jáde. Speed. Ah, but owó tá a gbà yẹn kéré. The money too small. E too small. Ah, the money small.
Ó kéré bí ti báwo? Kí ló ń sọ? Ká ṣiṣẹ́ ta fẹ́ lọ ṣe ìnà ìwọ lówó. Wọ́n tẹ́lẹ̀ pé ó kéré, kó sọ fún ọ pé ó yẹn kéré. Wọ́n máa lọ gbá ni wọ́n máa lọ gbé bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí yẹn, owó kéré. Owó ló kéré.
Flo, iye ti kọjá náà. A ti gba iṣẹ́ yìí, ká ṣiṣẹ́ oníṣẹ́ ni, ká dẹ̀ gbéṣẹ́ fún wọn. Next time, babes, you think before you talk o.
No be me o, no be me talk money o. I no dey.
Nobody of us give them price.
No be me, I no talk money.
Anyways, this one don pass. You understand, Flo?
Ah, owó yẹn kéré.
Mi ò wá lè sọ o. Bẹ́ẹ̀ tá a bá parí iṣẹ́ yìí, ó lè wá compensate wa. Mi ò mọ̀. But right now, àgbàdé ìjáde, àgbàdé Fáládé. That's it.
Kéré tó ti yẹ yín, owó ti lọ nìyẹn, kò sọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀. Ó kéré, mẹ́ta ló gbà bá a gbé pé wọ́n lè fi ṣá, á ṣiṣẹ́ lẹ́yìn.
Kábíyèsí, mo kí yín kú oríire. Ìdí tí mo fi kí yín kú oríire ni wípé. Ah, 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 sexy, I don't like am. Ah, sexy, ah, ah, ló dé. Flow ló wá ń dárúkọ kó bá flow irú ọ̀rọ̀ wo ni a bá máa san owó ẹ̀, ah, ìbọn ò lè bà mí, ah, kí ló dé? Tí money, you fuck up. You fuck up. Ẹ ṣe kí ló gbà bọ̀ dà. You dey be fumbler o, you fuck up gidi gan. Ah.
Nǹkan tá ìsọ ìkọ́ ní issue. Ọmọ ènìyàn mọ bí náà tó bá lọ kó ogun wá kọ.
Ah.
Ẹ̀yẹ kẹtì yóò wé sí láìpẹ́ dànù. Ọmọ èmi láìpẹ́ rárá mi kò jẹ́.
Kí n yẹn níbo lànà? Kí n blow orí ẹ. Sexy, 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 ṣo máa ní ṣí ẹ̀. Ah, báyìí kẹ́ ṣo máa lù ẹ́. Ah, cool down, cool down, cool down. Wọ́n máa pa tí mọ́ ni.
Ọlọ́run yàrá ìyá ẹ̀. Ká ní mo ṣe ń sọ̀rọ̀ lọ, lọ dá mi lóhùn tó lè máa pa ẹ̀.
You be fumbler, you dey find more for fumbler, na you be number one.
Olórí, tẹ ọmọ ẹ nínú dáadáa. Ẹ wo, olè oníjàgbà kó má ṣe lójú fèrè o.
Wọ́n àgbà sùn.
Mo mọ nǹkan tí mò ń sọ, bẹ́ẹ̀ ni nǹkan tí mò ń sọ dẹ̀ yé mi. Wo, tó o bá rí mi gẹ́gẹ́ bí bàbá tó tó àṣẹ pa fún ọmọ tí ọmọ dẹ̀ gbọdọ̀ tẹ̀lé àṣẹ. Ẹ kí ló dé tó rí mi gẹ́gẹ́ bí ọba aládé tó ń pàṣẹ fún gbogbo òlu tí gbogbo òlu dẹ̀ ń gbọ́? Ẹ ọmọ tiẹ̀ kó lè wá jà mí. Ó kó àwọn adigunjalè wá gbé adé ìṣẹ̀ǹbáyé nínú ààfin. Ó fẹ́ sọ pé ọmọ ń pa ẹ̀. Ẹ̀ ò mọ̀ wọ́n rí wọ́n dẹ̀ ń dárúkọ ẹ̀. Ṣe bójú mi ló ṣe.
Kábíyèsí, mi ò mọ̀ wọ́n rí. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mi ò mọ̀ wọ́n, èmi àti wọn ò tiẹ̀ pàdé rí láéláé.
Adébímpé, ṣé o mọ àwọn tó wá jalè ń bí
Nítorí kábíyèsí sọ fún mi pé wọ́n porúkọ ẹ̀ o.
Olórí, ṣe bẹ́ẹ̀ yóò ṣàṣìn bẹ́ẹ̀ ńgbà tí kinní náà ṣẹlẹ̀? Mi ò mọ̀ wọ́n.
Ah, keep short, this girl. Àyà máa kọ ẹ o. So, ó sì tún sọ̀rọ̀ náà. Ah, yeah. Wo, just look at her. Take a look at her. Wo ò mọ̀ wọ́n rí. Ṣé bí ọmọ bá ṣe ń dress nìyí? Gbogbo ìwàsí ẹ nínú ààfin látẹnujọ́ mẹ́ta. Olórí, ṣé báwo rí? Ẹ́ let me tell you. Bí mo ṣe bí ẹ náà ni mo bí àwọn tí wọ́n tó ẹ àtàwọn tí wọ́n tó ju ẹ lọ, tí wọ́n dẹ̀ ń hùwà dáadáa sí mi. Wọ́n mo fún ẹ ní ọjọ́ 7, just 7 days, kó fi provide gbogbo àwọn dàǹdùkú tó kó wá jà mí lólè nínú ààfin. Otherwise, àkó ẹ lọ́mọ ni.
Kábíyèsí, olórí, ẹjọ́ bá mi bẹ̀ wọ́n, kábíyèsí, ìjọ mi ò mọ̀ wọ́n.
Adébímpé, amúnibú ni ẹran òbí yẹn ni ẹ o. Ṣé o gbọ́ nǹkan tí kábíyèsí ń wí báyìí? Wọ́n ní kí n tọ́ ọmọ mi inú. Adébímpé sọ fún mi o, ṣé o mọ àwọn tó wá jalè láàfin? Ṣé o mọ̀ wọ́n rí? Nítorí kábíyèsí sọ wípé wọ́n dárúkọ ẹ̀ nígbà tí wọ́n wọlé wá.
Wọ́n ní mi ò mọ̀ wọ́n rí, olórí owó lẹ́yìn tún sọ yìí, mi ò mọ̀ wọ́n. Sọ fún mi náà, kí ni reason tó fi jẹ́ pé mo ń gbé láti dọjọ́ yóò gbé aago mi? So ká ní kò ṣe pé mo send text message sí ẹ, ebi nǹkan tí mo fẹ́ rí fún wa very important tó lè wá.
Susan, I'm sorry.
O ò ní ọ̀rọ̀ kankan tó fẹ́ sọ, kóró gbámú ẹlẹ́nu bẹ́ẹ̀ yẹn. Kí ni nǹkan tó ń sọ lẹ́nu náà? Tí mo ní, so o lè ní ẹ́.
Susan, but ìwọ fúnra ẹ̀ o ò ever sọ fún mi láyé yìí pé princess ni àlejò.
Ìyẹn kọ́ là ń sọ níbí báyìí. Bóyá mo jẹ́ ọmọ bá o, mi ò jẹ́ ọmọ bá o. Question tí mo bí ẹni kò dá mi lóhùn, ṣé o lè ló ń jà?
Nǹkan tí mo sọ, olólùfẹ́ méjì lèmi àti ẹ̀. O ò pè mí jókòó rí kó sọ pé ah, èmi ò Susan ọmọ ọba ni mí o. Sọ fún mi náà, báwo ni mo ṣe fẹ́ mọ̀?
Question tí mo bí ẹni kò dá mi lóhùn, ṣé o lè ló ń jà?
Obi, Susan, bí táwa dé, jọ. O ti rí mi tán, o dẹ̀ ti mọ̀ mi tán, o ò ní láti máa bẹ gbogbo yẹn mọ́. O ti yé ẹ bẹ́ẹ̀, èmi àti ẹjọ́ mọ̀ ní ó lè mí ní. Yes.
O lè ló ń jà.
Yes.
O lè tuntun láti máa sọ fún mi pé o lè ní ẹ.
I know. Kò sí big deal nìyẹn. Ẹ àwọn kan wà football lọ́mọ gbà tó dẹ̀ fi jẹun, everybody mọ̀ wọn. Àwọn kan wà orin náà kọ, everybody dẹ̀ mọ̀ àlùbáríkà wọṣẹ́ wọn. I come to think of it, àwọn kan wà láyé táyà yìí, ata náà ń tà, àlùbáríkà wọṣẹ́ wọn. Èmi àti ẹjọ́ mọ̀ ní kí àlùbáríkà bá ti wọṣẹ́ mi tí mo dẹ̀ ti ń lọ tí mo ti ń dé, kí ló ń ṣẹlẹ̀? Kọ́ ló máa wà. That is what I do for living.
That is what you do for a living.
Yes.
And you have the guts to tell me that nǹkan tó ń ṣe for a living nìyẹn. Ṣé o mọ nǹkan tó wá gbé inú ilé wa ṣá? Adé ọba, adé kábíyèsí. Ṣé o mọ nǹkan tó cost wa ṣá? Ṣé o mọ nǹkan tí nǹkan yẹn tó jẹ́ tó ṣe wà important sí mi? Ṣé o mọ pé adé tí o wá gbé ilé wa yẹn? Ṣé o mọ pé gold ni? O dẹ̀ mọ iye tí ó worth lọ́kùn ara ẹ̀.
Susan, ìwọ kọ́ ló máa sọ yẹn fún mi. Mo mọ̀ nǹkan tó worth. Tí n bá mọ̀ nǹkan tó worth, mi ò ní wá bẹ́ẹ̀.
Tí mo ní o lè ló ń jà for a living. Ṣé ni tí mo fẹ́ fi ṣe adé orí lélẹ̀?
Mo mọ̀ pé popsi ti ẹ̀kọ́ fún mi. Yes. Adé tí popsi ẹ̀ gbé sílé ó contain millions of naira. Millions of naira. Gbé sílé. Ìyá dẹ̀ ń já àwọn èèyàn ta.
So nǹkan tó ń sọ fún mi sí ni pé ká ní kò kì í ṣe pé o di ọwọ́ sẹ́ksì mú, sẹ́ksì ò bá ti pa mí dànù, kò bá ti yìnbọn fún mi jọ yìí.
Kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìbọn ò bá ẹ̀wọ̀n ọ̀dẹ̀ yẹn ẹ̀ ó dẹ̀ kú, ó dẹ̀ ṣe wà láyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Susan.
Adébíyìnpé lorúkọ mi, mi ò kì í ṣe Susan.
O kì í ṣe Susan.
Bẹ́ẹ̀ni.
Adébímpé ló ń jẹ́ ṣọ́ráyè. Ṣé o ti sọ fún mi nípa Adébímpé ló ń jẹ́? Ṣebí Susan ló ń pera ẹ fún mi. The shows pé ọmọ ń play mi.
Story.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Mo látúnra rí àti wàá yàkàrà ẹ̀. We see some other time.
Wọ́n ní ilẹ̀ ti mọ́ báyìí nítorí bí o ṣe wà yìí, gbogbo compound àwọn SARS ti surround it. SARS wọ́n ti surround inú ilé yìí. So kò síbi tó kọ̀ lọ. Yes. Tí mo ní please.
You're under arrest.
I don't mean no harm, please.
Hello. Max. Tó bá move, tó bá move an inch, wà á pàdánù.
Back off. Hey, Timon, easy, easy, easy.
Move, move. Where will I?
Tí mo ní please.
Easy, easy.
Ẹjọ́ tó yọ lọ́rùn.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló hápùn pé ẹ fẹ́ wá mú wa lásán lẹ kó gbogbo nǹkan tẹ kó dání? Ó ga o, abeg. Na wetin happen now? Wetin happen?
Ẹ̀dùn náà kí la gbé kílẹ̀ jù. Bẹ́ẹ̀ sí mi sí trouble o. Ẹ wá sọ wá dìbò ogun bẹ̀.
Well, kò sí wàhálà, ẹ jẹ́ á lọ. Àmọ́ ṣe fẹ́ gbọ́ tí àwa tá a bá lo wákàtí 2 níbẹ̀ kẹ́ pa mí.
Sexy, ó fọ́ nìgan. Tí o bá láàrin 2 hours yẹn tó bá dé, kí n kú. Kò ṣe ẹnìkan o, tó bá lọ láàrin 2 hours yẹn tó bá dé, màá fi ṣe sá sílẹ̀. Sexy, mọ̀ nǹkan tó ń ṣe o, nǹkan tó bá sọ yín báyìí la máa fight case against ẹ.
Gbẹ́nu sàn, ìyá aláya ẹ̀ mọ̀, ìwọ ọmọ kékeré wọ́n máa dín ìbọn bá wa tí ò rí wọ́ rí wọ́ orógun rí a máa tẹ̀lé ẹ, kò sì tó fẹ́ ṣẹlẹ̀. Jẹ́ ká tẹ̀lé àwọn ìyá orí kiri.
Hey guys,
movement! Move, move.
Ọmọdé ni yín, àwọn ọ̀gá yín gan tó yín.
bẹ́ẹ̀. Ó bàbá káwa tẹ̀lé
Ìwọ náà
Move.
Ó wù wá ká tẹ̀lé yín. Ó wù wá ká tẹ̀lé yín o. Ó wù wá ká tẹ̀lé yín.
Àwọn náà lè gbé wọn ló pọ̀ tó yà á bá
Ó ga bọ̀.
Ọ̀rẹ́ ìwọ mú wá rí pépà tí mo kà lẹ́yìn lásán, wọ́n yẹn tó bá rí tí gbogbo tí wọ́n ti fẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọ́n yẹn, wọ́n yẹn tó bá rí lásán 20 million máa pẹ́ nìyẹn. Ọ̀rẹ́, mo ti ṣoríire.
20 million àbí?
20 million.
Ẹ kí ló fẹ́ ṣe sí pé wọ́n bàdé mi?
Mo fẹ́ lọ wá rí ni.
Fẹ́ lọ wá rí. Ṣé wọ́n jẹ́ mọ̀kú òní àbó jẹ́ SARS àbí táyà jẹ́ àwọn PC tó máa ń yẹjẹ fáwọn ni?
Gbé SARS, èmi gan mo pó bọ́ gan lèmi gan bó ṣe wà mo máa rí ṣáá ni.
Lọ́gbẹ̀ẹ́ni jọ́ tó lọ́hùn tó bá ní màá rẹ̀ lò, èmi nífẹ̀ẹ́ jùmọ̀ tó ń ṣe lọ. Àwọn tó ń wá tí mọ́nì fóònù kan máa wá tí mọ́nì kiri o. Lọ́gbẹ̀ẹ́ni àníṣe ló dé, èmi náà tó tẹ̀ ń ṣe é, àníṣe ló dé lọ́mù tábò ní iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ ń sìn ni àbó tí ó ti pọ́n pọ́n orí ẹ̀ ti pa ni ó ní máa tí mọ́nì kiri mọ́ tó lọ́hùn. Èmi lẹ́nu iṣẹ́ nígbà tí mo dẹ̀ ń ṣe tí wọ́n ti lè kó jáde iṣẹ́ kejì má lè mi ṣe ń tèmi tó bá dé bá tó bá dé bá mi lẹ́nu iṣẹ́ ń sìn ó lè sáàkì mi tó lọ yọ má máa lọ. Ọlọ́run bá dáadẹ jẹ́.
Ọ̀rẹ́, ṣó ń lé mi ni?
Mo ò lè pàdé mi, Ọlọ́run bá dáadẹ jẹ́ ṣùgbọ́n náà láwọn mọ́lé lọ lè bá dáadẹ lé bọ́ lè bẹ ṣògùn tó pọ̀ sí olè tó máa fi rí tí mo.
Jẹ́ wọ́n á sọ ọ̀kọ̀ọ̀kan fún ẹ, tí bá rí 20 million tí bá rí gbà lásán, ₦1 onítẹ̀ lọ́wọ́ ń bẹ̀.
Ọ̀gbẹ́ni, tó bá gba 20 million tó bá tó sí mi kò fún mi, tó bá lè fún mi kò sí tó kàn ẹ́, ó fún mi o kò fún mi kò sí tó kàn àti màá tiẹ̀ mọ́.
Orí ìyá mi àyè kiri mú náà tí bá dẹ̀ rí mú wo ₦1 kò ní kàn lẹ́nu ń bẹ̀ wèrè là ń sọ síbọ̀ ni.
Bonjour.
Bonjour.
Bonne écoute.
Oui. Trop prêt.
Amène-moi ça
D'accord.
tout à l'heure.
D'accord. Allez. Allez, tu m'as. Jákàndé bí ọ̀rẹ́.
Kí ni kò tẹ́lẹ̀ bí?
Ndo mẹ́lọ́nà diwe mẹ́lọ́ ẹ má dẹ́yìn mẹ́lọ́nà diwe Yesu papa rẹ̀.
Mẹ́wàá rẹ̀. Máa wù dá. Méjì méjì ni Ọlọ́run dá ẹ̀. So méjì is that the most important thing ni pé ìfẹ́ the rice.
Tout à l'heure.
Hello, Alpha, ọ̀rẹ́ mi mú wa pa o. Porto Novo la wà báyìí ní Kútọ̀nù. Iwájú hòtẹ́ẹ̀lì tó lodge sí, iwájú ọmọ tí ń pè é. Yeah, ó ti lọ lẹ́sìn. Ọ̀rẹ́ ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ má worry. Gbogbo tó bá ṣe ń lọ màá fún ẹ lábọ̀. Yeah, mo máa jẹ́ kó mọ̀. Ó ti yẹ gbogbo movement ẹ̀. Okay, yeah.
Àló ọ̀wọ́ tẹ̀ ń jẹ́ kí portable sọ ní kò tó gbé. Náà ìròyìn kan ni mo fẹ́ fún ẹ. Ó mọ nǹkan tí mo rí ń bíbà yìí. Ní òtẹ́ wa, ọmọkùnrin, ó rántí ọmọkùnrin tí wọ́n fi hàn nínú tẹ̀lé náà. Ipe wọ́n wá ní Nàìjíríà. Ẹ wọ ọmọkùnrin yẹn. Tí má sọ fún pé ọmọkùnrin náà, òtẹ́ wa ló dé sí níbí báyìí. Ìkan tí tó wá yà mí lẹ́nu sẹ́, ó gbọ́ Faransé, ó tún gbọ́ Ègùn. Òwe, kọ́mọ èmi pẹ̀lú ẹ̀ mọ́ ń ṣèdè. Èmi ló tún mọ́ sí jù ní òtẹ́ wa ń bí báyìí. Wàláì. Náà, ìgbà tí mo kọ́kọ́ rí, mo wojú náà pé ọmọkùnrin báyìí ó ju èèyàn mímọ̀ kan fún mi. Ọmọ ẹni tó ní, mo tún wá pè é, mo ní ẹjọ́ ẹnìkan fún mi lẹ́kọ̀ọ́. Ó wá ní kí n ṣe òun. Nínú fàṣọ tó fi sọ̀rọ̀ náà sẹ́, ó ti mọ̀ pé ọmọkùnrin náà ni. Wí òun náà ni. Òun náà ni. Ọmọ kan ló ṣẹlẹ̀. Ó mọ̀ pé wọ́n sọ nínú tẹ́lẹ̀ pé ẹni tó bá rí ọmọkùnrin náà, ó lè dẹ̀mí ní ọ̀tọ̀ fẹ́ fónítọ̀. Èmi fẹ́ lọ́wọ́ ní tèmi o. Ṣé o mọ̀ pé àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn pàtàkì ní mọ́ wá òtẹ́ wa ń bí báyìí? Wí wo ọ̀rọ̀ náà nìyẹn. Ọláìpọ̀ òun náà pàápàá èèyàn ńláńlá ni. Èèyàn kékeré náà mọ́ wá nù tẹ́lẹ̀ ni. Èèyàn ńláńlá náà máa ń wá káàkiri. Tó yẹn ló fà ló fi jẹ́ pé òtẹ́ wa ló dé sí. Oúnjẹ ló sì wá lè Fèmí yẹn. Èmi ń lọ kọ̀mísẹ́ríà nísìnyí yẹn. Ẹ mò ń lọ kọ̀mísẹ́ríà báyìí báyìí fẹ́ lọ sọ fáwọn ọlọ́pàá. Tí máyì ti lọ sọ fún wọn, tẹ́yìn máa ti gbowó ń tèmi, ó tán èmi fi òtẹ́ẹ̀lì ẹ̀ nìyẹn. Ọ̀ bẹ́ẹ̀ ni kò jókòó sí.
Èmi ló lè jìnnà, ó tó pẹ́ o.
Oui.
Oh, ok. Máa ń bọ́ sí ẹ̀rọ.
D'accord. D'accord, il n'y a pas de problème.
What's your name? Mohammed. Wow, nice one. From which country? Lebanon. Lebanon. Can I pay you a visit over there? Yeah. Okay. No problem. Thank you very much.
Dọ́là, ó yí gan o. Ah, ó ti láwùn jù. Kí ló dé? Fine, wọ́n ní kí n wá ṣeré fún ẹ. Mo wá débi, wá ń fìlọ̀kulọ̀ lọ̀ mí. Ó fẹ́ máa fún mi ní CDs. Sórí àwọn iṣẹ́ tèmi máa ń ṣe ń tà, dọ́là náà fi máa ń sanwó fún mi. Orúkọ ẹ̀ ò rẹ rárá o, mi ì lè gba CDs at all.
Ẹ bébí mo kọ́ tó ṣẹlẹ̀ ẹ. Sórí series ló wà lọ́wọ́ mi bí báyìí. Ó ti yẹ, but ẹni àwọn ọmọ kan tó máa ṣe fún ẹ. Mo ṣì ní náírà lọ́wọ́. Ó ti yẹ, ṣé wàá gba náírà bẹ́ẹ̀?
Náírà.
Ẹ.
Òòyẹ́ náà ṣì ń lọ.
Ẹ̀bọ̀ tó mọ ọkọ tó wá ṣẹlẹ̀ ni pé tó bá fẹ́ kórúkọ mi ró mi, ẹ ó dìpẹ́ndé tó bá bá mi ṣe. Tó bá bá mi ṣe, tí n bá gbàgbé orúkọ mi, Ọlọ́run máa fi dọ́là sanwó ẹ̀.
Ó ní rántí Sunday mi mọ́.
Ayé.
Ṣé o expect that?
Ta ni ẹ wọlé? Ta ló wà fẹ́ kó wọlé?
Who are you?
Nothing.
Daniel? Who are you?
Nothing.
Kí ló ń tẹ̀lé mi káàkiri?
Mi tẹ̀lé yín, mi tẹ̀lé yín.
Kí ló ń tẹ̀lé mi káàkiri?
Mi tẹ̀lé yín.
Ẹ sọ̀rọ̀, why?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ mi ló wálé ló fi pépà wọ̀n mi pé àwọn ìjọba ń wá tí mọ́nì pé ẹni tó bá rí wọ́n máa fún ní 20 million. So tó ṣe wá mú pépà yẹn, wọ́n máa wo fọ́tò yẹn, wọ́n rí pé a ti pàdé rí ní club. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, iṣẹ́ ajé náà ni, torí pé mo rí pé mo lọ sí Ghana ni, mo wá rí pé àjọwọ́ mọ́tò papọ̀ ló yẹ kí n pe àwọn ọ̀rẹ́ mi pé ẹ̀lú ìgbà títí mo ti jọ wà nínú mọ́tò báyìí báyìí.
Nice one.
Pé tó bá ṣe ń lọ, màmá fún wọn ní gbogbo information yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà, mi ìtẹ̀lé yín báyìí, mo ti jáwọ́, mo ti jáwọ́.
Nítorí pé ìjọba fi sínú pépà pé àwọn máa fún anybody tó bá ti mú mi ní ₦20 million ló ṣe ń tẹ̀lé mi káàkiri. Ṣorí pé stupid gan.
Yes sir.
Ṣorí pé orí òpè ara. Kí ló fún ẹ l'assurance pé tó bá tiẹ̀ mú mi gan, ìjọba máa fún ẹ 20 million?
Mo ti jáwọ́ báyìí, mo ti jáwọ́.
Ìwọ, ìlú ẹ̀ á mú èmi. Tí ìlú ẹ̀ bá mú mi, ajẹ́páyé mi ti bàjẹ́ nìyẹn.
Mo ti gbà báyìí, mo ti gbà, mo ti gbà.
You are mad.
Yes sir.
Iṣẹ́ wo ló ṣe?
Student ni mí, student.
Student ni ẹ. Wọ́n fẹ́ lówó òjijì. Oh. Anyway, kò sí problem. Gbogbo bó ṣe ń tẹ̀lé mi pátápátá ni mò ń rí ẹ. Àjọ mọ́tò ni nígbà tí mo ń bọ̀, mo rí ẹ. Tẹ̀lé mi níbẹ̀. Calls tó ń make pátápátá ni mò ń rí.
Nígbà tá a kúrò ní Porto Novo tá a fi lọ sí Togo, mo rí ẹ bó ṣe tẹ̀lé mi débẹ̀. Màá ti máa bọ́ọ̀lẹ̀ ní Ghana, bọ́ọ̀lẹ̀ tẹ̀lé mi. Ṣùgbọ́n gbogbo ìrìnàjò mi àti ẹ pátápátá ní kò tọ́nu. Bẹ́ẹ̀ pátápátá lórí. Ló ní ṣáàpù tó mi. Ìlú ẹ̀kọ́ kéré gan. Anyway, àfi ẹjọ́ òfin láìpẹ́ oníṣẹ́ ni owó ni máa tẹ̀lé mi kiri nítorí pé wọ́n fẹ́ fún ẹ ₦20 million. 20 million tó ṣú ọ̀fẹ́ púpọ̀ lè nígbà tó bá ti rí mímú gan. A stupid human being. Ṣùgbọ́n máa ṣẹlẹ̀ bí wọ́n ṣe ń bí mi tó yẹ kí n máa kó fún ẹ méjèèjì ni. Àmọ́ kò sígbà tí ò ní fi kú ṣe fàjẹ́ lọ. Lórí gbogbo èyí ni ẹ lórí burúkú làwọn ẹbí ẹ wọn kọ ẹ ara. Ooo, torí ₦20 million ló ṣe fẹ̀mí ẹ̀ tàfàlà. You are mad. You are stupid. Hello. Dead meat. Lówó jíjí. Hello. Yóò mú ìjọba àwọn èrò akí tó bá dán kí wọn ọkàn mi káyé. Hey! Smoke. Hello. Hello. Ó yá, kọjú síbi. Kọjú síbi. John. Wéré. Ṣé jọ wá mi káàkiri náà?
Rárá sá.
Kí ló wá ṣe ń bí?
Mi wá ṣọ́ra ajé ni sá.
Wọ́n ṣọ̀rọ̀ ajé. Nice one. Ṣọ̀rọ̀ ajé. What is your name?
Tí ni sá.
T. You are stupid. Ṣé tí lọ sọ nígbà tó bí ẹ? Kí ló ń kọ ẹ?
Tó ni sá.
Tó tó. Ṣé mo advice tí máa fún ẹ? Kò farabalẹ̀ kó gbọ́ advice mi gidi gan. Ṣé ń gbọ́? Káràmásìkì iṣẹ́ ajé ẹ kó lè ní lọ síwájú. Very soon, wọn ò ní pé máa fún àwọn olóṣù láwọ́ọ̀dù mọ́. Ó ṣeéṣe kó wà lára wọn. Have a nice day.
Sá. Àtìgbà tí mo ti tẹ̀lé wọ̀dọ̀ mo ti mọ̀ pé lórí burúkú ni ẹ́, èyí owó mi rí gbà, ó tún kú. Kí ni mo fẹ́ ṣe báyìí o? Ọ̀rẹ́ tí wọ́n àwọn fámìlì mo tẹ̀lé bá ti sí.
Inú mi dùn pé mo invite yìí, ẹ̀rọ ọ̀nà invite me, despite the fact pé gbogbo wa mọ̀ pé in the line of duty, irú iṣẹ́ táwa ń ṣe, gbogbo àlà máa ń busy. Now, for this place táwa yìí, it's a secured location. Nígbà tí mo wà ní ibi tí mo ti wá náà ni mo ti rà, tí mo ti ṣe ibi tí mo ti make sure pé a máa wà safe. So kò séwu, kò sí anything bí. Reason tí mo fi pe the best thieves in the world ìpè kọ́ wá sílùú yìí. Iṣẹ́ wa, a very good job. Gold ní target wa. I'm talking about raw gold.
Poison, please, mo fẹ́ kó analyse kankan fún mi. Ṣé o mọ̀ pé ó kó wa wá láti country wa wá síbí báyìí ń sìn àwa bẹ́ẹ̀? Gold tá à ń sọ̀rọ̀ nípa yìí, please, can you tell us the worth of this gold?
Gold tá à ń sọ̀rọ̀ yìí tó jẹ́ target wa, it's worth 15 million in dollars.
Wow.
Point. Wọ́n sọ̀rọ̀ $15 million worth of gold.
That's good. Ó wà pàtó bá jẹ́ in dollar. It's a deal.
And guys, I am Tony Montana. I base in Antananarivo in Madagascar. I name 191 countries in the world. Kò sí ìlú tí mi ò dé tí mi ò ti jalè. I'm a baller. I'm a gold robbery specialist.
As you can see. So, but mo gbọ́ call up fún assignment yìí, man, I was so, so excited. So, I'm here, one of the best thieves in the world. I'm game.
This Omo West, and this is my first international assignment. But once in Europe, I'm at the poison just ṣiṣẹ́ papọ̀.
Yeah. Mo rántí operation yẹn ní Anderlecht, Belgium.
Yeah, for real.
Very deadly operation. Ọmọ West, you cool, you cool. Yeah, guys, so that's it. Tá bá ti gbé gold, tá bá ti make $15 million, well, we split the money even. A máa pín owó yẹn dọ́gba ni. So, meanwhile, everything wà nílé yìí, ẹ ṣe fàájì, ẹ relax, ilé la wà. Mo ń bọ̀. Mm. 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 Mm, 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 mm. Mm, mhm. Mm. Mm. Mm, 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 mm. Well, and guys, so far so good. Preparation yìí lọ déédéé. But mo feel pé gang wa yìí bá ṣe wà formidable tó. Mo feel pé I need nǹkan nínú gang yìí. I'm talking about a real gold robber and to specialize nínú ká máa jí gold. I'm talking about a real gold robber and tó jẹ́ pé specialty ẹ̀ láti máa rob gold ni. Understand? I need irú èèyàn bẹ́ẹ̀ yẹn nínú gang yìí right now. But the bad news is wọ́n sọ fún mi sí pé wọ́n ti declare wanted. Element tí mo sọ, T-Money, gold robber tó jẹ́ pé kò sí tó ṣe lè kọ history ọ̀hún olè nínú ìlú yìí kọ́ máa forúkọ ẹ̀ sí. So this guy in question, T-Money, báwo la ṣe lè get ẹ̀ torí I need ẹ̀ nínú gang yìí?
Ìgbà ilé ìfẹsẹ̀ kéré gan-an ni. It's true, everybody ló ti mọ̀ pé wọ́n ti declare T-Money wanted. Everybody mọ̀ pé it's very good nípa pé ká jí gold yìí. But all the same, ẹ fún mi ṣe, màá wá bá ṣe máa rí. Màá wá rí.
Okay, T-Mana, tẹ́ bá lè locate guy for me, I'll be so happy.
Okay,
Ẹ máa ṣe.
I will do it.
Good.
Good afternoon, ma.
My name is Mama T.
Mama T. Yeah, I'm Luma. Mama T tí mo máa ń gbọ́ pẹ̀lú mo mọ̀ wọ́n face to face, but ní 1992 Mama T yẹn ló ń sọ pé àwọn ló ń top gbogbo everywhere, and tó bá jẹ́ yẹn ni Mama T yẹn, inú mi máa dùn gan-an.
Luma, Mama T ló dúró síwájú ẹ̀. Ẹ̀yẹ méjì ò kì í jáṣà.
Mama T. Nice meeting you, ma.
It's a pleasure. Luma. Nǹkan kan wà tí mo fẹ́ kó bá mi ṣe, ìyẹn ni mo ṣe wá sí bíbá. Bẹ́ẹ̀, there is one guy tí mò ń wá. Ìgbà tí mo ṣe gbogbo àwọn investigation mi, wọ́n sọ pé through Luma ni mo fi lè get ẹ̀ nìyẹn. Ìyẹn jẹ́ kí n wà bí.
Táwa lẹni náà.
Tí mo ní.
Tí mọ́nì. Òun lè ké sí yẹn ma. But ṣé kò sí ma?
Ó yẹ kó gbọ́ kò sí i, ó lè kí ń jẹ́ bẹ́ẹ̀ ló lè. Èèyàn mi náà ni tí mo ní. But mo fẹ́ kó bá mi ṣe àwọn nǹkan kan, ìyẹn ló jẹ́ kí n máa wá káàkiri. Ó dẹ̀ mọ̀ pé through ẹ̀, wọ́n ní màá get ẹ̀.
Wọ́n sọ pé if you don't know the struggle, don't be the glory, you better ask of the story. So ẹ wá ròyìn pé ọwọ́ mi ni kẹ́ ti wá béèrè. Nice one, ma. But gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé
Tí mo ní táwọn sọ̀rọ̀ nípa yìí, ó wà very very vigilant. Èèyàn kan lè rí easily bẹ́ẹ̀ yẹn. When last time àtẹ sọ̀rọ̀ lórí fóònù, ó jẹ́ kí n mọ̀ yí pé Ghana lòún wà. Yeah. So nǹkan tí màá ṣe ń sìn ni pé màá wá máa ṣe get in touch pẹ̀lú ẹ̀. Màá dé explain bẹ́ẹ̀ ṣe explain fún mi, màá sọ fún un pé tí màá máa and all that. So either kí n gba nọ́mbà ẹ̀ fún yín or kí n wá máa get nọ́mbà yín fún òun, so ẹ lè sọ̀rọ̀ mọ́ better ma. But I'm still happy to meet you, ma. Yes ma, ká ní pé mo gbé ara sápò mi, Ọlọ́run jẹ́ kí n pè pàṣẹ mi. Wípé mo tẹ̀ kọ́ rí mọ́mi ẹgbàá yìí.
Nice meeting you again.
Ilẹ̀ màmá ti ìyá wọn jẹ́ kọ́ mọ̀. Luma ó sì máa ti ń lẹ́nu street mà nìyẹn. Màmá ti wọ ẹ wálé. Luma wọ́n jẹ́ kan ẹ bílẹ̀ màmá ti wọ ẹ wálé.
Mo ti bá T-Money sọ̀rọ̀. In fact, Ghana ló wà. Yes, Ghana ló wà. In fact, nígbà tí èmi àti ẹ̀ ń sọ̀rọ̀, a sọ̀rọ̀ at length, mo lè ṣàlàyé gbogbo nǹkan tó wà bá wa ṣe ń bíbà, ó dé accept. But wọ́n á gbé wa láwọn conditions kan. Condition yẹn ni pé ó ní òun máa wá, òun dẹ̀ accept láti bá wa ṣiṣẹ́. But tóun bá ti dé, àwọn la máa gbé òun. Ó tún ní tóun bá tó wá dé tán, ká gbé òun tán, a gbọ́dọ̀ guarantee safety òun o. Lẹ́tí kàsàrà bá burst, àwa la ní láti stand for òun.
Ṣé nǹkan tó sọ nìyẹn?
Ó ní kò sí problem, tá bá ṣáà ti guarantee safety. Lẹ́yìn tí bẹ́ẹ̀ ṣẹlẹ̀, ká ti pàpà máa dúró fóun.
Eh, that's no problem now. I lè guarantee safety ẹ̀ now. Ẹ so ọjọ́ ìlànà náà máa wọlé.
Èmi àti ẹ̀ sọ̀gbà tó máa dé o, torí pé mo ní kò ní feed ẹ̀ back tó di pé mo máa mọ̀ nǹkan tí máa sọ.
Tí màmá, job well done. Thank you so much. But when next about to get in touch pẹ̀lú T-Money, ẹ sọ fún T-Money pé a máa appreciate tabari ní ìlú yìí in the next one week.
T-Money, I welcome you. We have everyone seated here. Actually, I'm not people, but tomorrow. For the benefit of doubt, then she from our introduction. See that my nigga over there? Olakweni Tony Montana. I see that mama over there. That's T Mama. If I any give me, you go say that's on the west. And I'm on boy over there, I'm not playing. In fact, there's a good thing we better there, so nǹkan tá ti sọ, so kí ni wọ́n ní láti sọ pa ẹ̀?
Lákọ̀ọ́kọ́ náà, inú mi dùn láti wà ní mísítì nítorí pé mo rí pé àwọn professionals ló wà bí. Ṣé wàá rí ẹnìkan tó wá wà láàrin wa bí tínú mi máa ń dùn gan tí n bá rí yálà tó bá operate lọ́wọ́, tí bá rí picture lásán, inú mi máa ń dùn. Ìdí nìyí tí mo fi
Mentor, Poison, you are my mentor. Inú mi dùn gan, ṣe get it, nítorí pé mo rí ẹbí Ọlọ́run mi, pé èèyàn ló ń ṣiṣẹ́ yìí, kò wá sí ìgbà tí n bá fẹ́ ṣiṣẹ́ wíì tó bá ń lò lèmi náà máa ń lò. Ṣé wàá rí torí gold tẹ̀ ṣe pè mí gangan pé a fẹ́ wá gbé, a fẹ́ jí gbé. Ṣé ní gold tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ gangan? Ó yẹ ká ti ṣiṣẹ́ gold yẹn kí n tó ní wàhálà, kí n tó ní gbègé. Bẹ́ẹ̀ ni, kí n tó di wanted, iṣẹ́ yẹn ti wà níwájú wa láti fẹ́ ṣe. Àmọ́ àìṣe. Inú mi wá dùn pé àwọn professionals tájọ fẹ́ ṣe báyìí, tájọ péjọ, tájọ fẹ́ lọ gbé. In which tí mo mọ̀ pé a máa rí gbé nítorí pé owó ni gold yẹn. Ah! Ṣé wàá rí àníṣe tó pọ̀ láti ṣe tí kò ń ṣe iṣẹ́ kékeré, nítorí pé gold tá a sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, níbi tí gold yẹn gangan wà, men security wà níbẹ̀ gan. Tí a bá ń sọ̀rọ̀ nípa security, ọmọ security wà níbẹ̀ gan. Ọlọ́pàá, mọ́pò, azin, àwọn oríṣiríṣi SARS wọ́n pọ̀ síbẹ̀ Gan. Tá a máa fi wọ ọbẹ̀ yẹn láti gbé gold yẹn jáde. Mo fẹ́ kẹ́ fi sọ́kàn war to war ni o, a máa jagun gan. As in, a máa ja ogun.
That's it. Nǹkan tí mo ń try láti sọ rẹ̀. Ṣẹ́rí tí bá ti ní worth, tó bá ti ní value. You understand? Nǹkan tó máa ń sọ̀rọ̀ àǹdẹ̀ ó máa le gan. Fine. Tó bá fẹ́ war, á fún wọn ní war. Tó bá fẹ́ peace, á fún wọn ní war.
Definitely.
Understand? Àwọn ọmọ ogun là wà. Understand? We are thieves. Get àwọn ò ráyè pé à ń ṣe kínní.
You guys, ṣe rí inú mi dùn gan lọ́jọ́ tí ní nítorí pé a dá ọjọ́ ọjọ́ pé. Ṣé wàá rí, mo fẹ́ ká fi sọ́kàn pé ojú ogun là ń lọ, ojú ogun le. Tí a bá dójú ogun, ẹ jẹ́ ká ṣiṣẹ́ kárakára. Èyí tó dẹ̀ wà very important jù ni pé kárí gold gbé wálé. Ṣó ti yé wa bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, everybody.
Oh, T-Money, nice one. Sórí ọmọ kókó ń ṣe àkọ́pàjẹ. Gbogbo àwọn táwa ń bí náà ni àgbà onínú olè jíjà àtiwọ́ náà. Nǹkan tẹ́mi kàn fẹ́ ká mọ̀ tó ṣe kókó lélẹ̀, tá a bá dé ojú ogun, ẹ jẹ́ ká ṣe nǹkan tá a bá fẹ́ ṣe fast. And tó dẹ̀ ṣe kókó tó wà very very important, the time to move. Ìyẹn ló ṣe kókó jù.
Ẹ̀yin guys, nǹkan tẹ́mi suggest ni pé tó bá kú díẹ̀ ká débẹ̀, ẹ ṣe jẹ́ kí èmi kọ́kọ́ wọlé, after kẹ́ ṣe wá wọlé wá bá mi, àbí kí lẹ rò?
Tí mama. No. Hmm? Kí ni mo wí? No. Eléyìí ń ṣe individual operation. Team operation lélẹ́yìí. Gbogbo a máa work as a team ni. Tá a bá fẹ́ achieve. Mo agree pẹ̀lú nǹkan tí Icon sọ. Hmm? Àwọlé. Tó bá fẹ́ wọ̀ fún wọn wọ̀. Hmm? Target wa gangan ló matter jù, the gold. Mo lè fi hàn aṣọ gbogbo àtàwọn bí pé bọ́fẹ́ bọ́kọ̀ a máa gbé gold yẹn délé.
Guy, this way, this way. Press back!
How may I help you guys? Kí ló ń ṣe ní compound mi?
You are under arrest, Federal SARS, from Magbon Police Station.
But listen, tó bá tó repeat shit tó sọ yẹn, but èmi á repeat ara mi, ṣó ń gbọ́ mi? Tó bá repeat shit tó sọ yẹn, màá gba etí ẹ̀. I will slap the hell out of you.
Dànù sọ̀hún. Kí ló ń sọ? Ok, ìwọ ló mọ̀ ọ̀rọ̀ sọ lẹ́nu ogun àbí? Ìwọ ló mọ̀ ọ̀rọ̀ sọ àbí? Ẹ́ ṣòro bá ṣe lẹ́yìn báyìí ni.
Wá, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Eléyìí tó yin ìbáńgà ló jọ lójú tàwa, ìjọba òde gbà kan máa yin báńgà mọ́ṣọ́ tán.
Banga.
Wo bí kí lẹ fẹ́ jẹ?
Move, move!
Hey, guys, guys, relax.
No, move!
Tí money.
Tí money kọ́, tí dọ́là ni.
Relax, relax.
Lift it.
Kí ló dé?
Ọtọ́ dé náà là ń ṣe. Move! Move!